Fẹ́ mu Chocomilo Milo, wá gba Chocomilo Milo, ó fẹ́ mu Chocomilo Milo. Ọlọ́run gbọ́ orin dùn. Irú àwọn orin gidi tọ́lọ́run fọwọ́ sí pé kéèyàn máa gbọ́ ni. Yé, mo dáràn. Ìwọ kọ́kọ́ gbẹ́nu tẹ́sán òjé. Ọlọ́run gbọ́ gbọmọgbọmọ làwọn ilé o. Olùṣègùn Olùṣègùn ní bàbá ní bàbá, Olùṣègùn Olùṣègùn ní ọmọ ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Àpáta ayérayé jẹ́ kí n sáà di ọ bàbá. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Kójú má rí ibi gbogbo ara lògùn ẹ̀.
You are a mumu man.
Ìwọ Ọlọ́run, irú wàhálà wo mo kóra mi sí báyìí nísìn? Ẹ̀rọ àwọn kí ni mo ṣe nísìn tẹ̀sí gbà kọ́ọ̀fù lé mi lọ́wọ́? Sákọ̀fù ń bẹnu kù báà ni. Lórí igbó díẹ̀ tí mo bù lọ́dọ̀ ọ̀rẹ́ mi, igbó tí ò tó nǹkan tí mo rò pé kí n fi sínú hair cream, kí èmi náà fi máa worun gbọ̀n ṣúẹ́ṣúẹ́. Àwọn ọmọ àdúgbò wa mo sì fẹ́ máa fi irun gbọ̀n ṣe fine boy sí o. Téèyàn ò bá ṣá lówó yóò ṣá ní packaging. Torí àwọn ọmọ kan máa fojú akúṣẹ̀ kan wò yàn ni. Olórí burúkú ọmọ ṣẹ̀wá yóò sì kó bá mi o. Òun ló prescribe igbó fún mi. Tí ì bá ṣe kórè tèmi náà ó pè. Ṣé dandan lèèyàn fi ń worun gbọ̀n ni àbí dandan packaging òfò? Ṣé báwọn èèyàn sì máa sọ pé orí adé sùn ta ni? Àtijọ́ ta mo ti wà kiri mọ́jó bá ní ṣe táwọn ẹni kan yọjú. Àwọn sì máa pariwo má fọmọ ìyá mi wà pẹ̀lú ẹ̀. Jésù á kó mi yọ́nú wàhálà tí mo kóra mi sí o. Ẹ̀gbọ́n ògùn gbé mi mú gbó.
You are a mumu man.
Ṣìnà mi sírí kò dé o, ọmọ mi ò lójú èdè o, ẹ wo ibi tí mo kọrin dé o, nítorí tí ìyẹn bẹ́ o, baby má jẹ́ kí wàhálà mi gbé.
Ṣé mi ti sọ̀rọ̀ dáràn lé ní báyìí? Irú wèrè wo láláyé yìí bá mi pàfọ́ọ̀mù gan? Ìgbà tí mo tán spot fún ọ tó wá ń ṣe fídíò call. Èmi tí mo ní ṣọ́ọ̀bù gan ò ṣe fídíò call. A sì ní aṣọ lórí ibú rẹ̀ láàánú ni o. NECO result ló lóun fẹ́ check. Èmi ò àmọ́ bí WhatsApp ṣe papọ̀ mọ́ wẹ́bsáìtì NECO báyìí. Èwo lẹ́yìn wèrè tí ń fẹ́ gan? Ọlọ́run gbẹ́ padà pa dátà mi ni. Yín ní ṣọ́ọ̀bù mi ti tán. Èmi tó yẹ pé agídí tálíkà lèmi náà fi ń rọ́ọ̀fù ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Owó tó yẹ kí n fi jẹun mo fi ṣọ́ọ̀bù. Support your friend, support your friend. 1 gig ti kú 50 MB báyìí o.
Yeah, kiss me, baby.
You are a mumu man.
Ìwọ Ọlọ́run, ìgbólẹ̀ wá da láàbọ̀ ara báyìí nísìn. Ṣé báwọn èèyàn máa ń ní nǹkan tó wọ ọmọ jẹ́ pọ̀ ọmọ ni? Nǹkan tó wó èmi jẹ ló sún mi débi tí mo dé yìí o. Ẹnu wo ní fi sọ fáwọn èèyàn pé ilé olóṣó mo ti kàn gbà kó. Ìgbà mo fẹ́ bọ́ sọ lọ́rùn ilé olóṣó fáànù gé mi lọ. Ìgbó jẹ́ pé kémi náà wọ́n ti rí nǹkan tó jọ òní. Gàràngàrà orí ibú ní mọ̀ ṣe nínú kòsíkòsí. Yín sì délé aṣẹ́wó kéré ju ẹ̀mẹrin lọ́sẹ̀. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ tí ń kú lé olóṣó. Wọn àwọn gbókòó lu ẹ̀fọ́ wíńdò láì ṣe wúrẹ́. Gbogbo àwọn ń béèrè òfò tí sì ń bí mi léèrè pé kí ló mú mi. Ni mò ń parọ́ fún pé lẹ́ẹ̀kan ọkọ̀ ló mú mi lọ. Wò ó, àtorí nǹkan ṣe nǹkan lọ́nà òje. Ìgbà tí ìka mẹ́ta ti gé báyìí nísìn. Èròjà báárà ti ń pé bọ̀ díẹ̀díẹ̀ náà nù. Ń wà rédíò station kan lọ yín ní káwọn ọmọ Nàìjíríà ṣàánú mi. Pé 200,000 lògùn tán kọ fún mi lọ́sípítù. Ìsìn níyà ìní bàbá. Àbí ń bọ́ sábó lọ́dọ̀ àwọn Haúsá tí wọ́n ń tọrọ báárà. Kájọ máa ná gbòòrò. Ọwọ́ mi tó gé yóò gbọ́ waste.
You are a mumu man.
Ẹ̀ ló sáàdì ẹ sọ́ọ̀bù fún mi. Ó fẹ́ ra tọ̀, ó fẹ́ gbà sọ, kò fẹ́ kí n kàn ọmọ Valentine.
Èmi tí mo ti ń la gidi pé ní ṣe Valentine òfò kankan. Ọlọ́run gbọ́ Valentine ti padà fà mí lápò ya. Mo sì ná gbogbo owó olówó tán kó sí mi lọ́wọ́ tán. Mo sì rò pé kémi náà surprise ara mi ni o. Ìgbà tí ń lẹ́ni tí ó surprise mi, olè ò sá ní pa rẹ̀. Mo sì lọ sanwó surprise fáwọn trumpet. Àwọn náà sọ̀rọ̀ àwọn Danger Gabriel. Wọ́n wá ń fọn trumpet lọ́fíìsì tí mo ti ń ṣiṣẹ́. Lèmi náà pariwo, "I can't believe this, I can't believe this." Àṣé nǹkan tí ó jẹ́ ń believe ń bọ̀. Bí mo ṣe fẹ́ kú òǹbí iṣẹ́ lọ́jọ́ náà gbé sack letter lé mi lọ. Àgbákò wait and get. Ọlọ́run gbọ́ surprise àtọ́jọ́ ń ṣe tó ń surprise mi dì sin.
You are a mumu man.
Mo ra dòdò, mo jẹ dòdò nígò. Mo ra bread Ọ̀yọ́.
Aláìmọ̀ tó kàn tí ń fi pouch iPhone sẹ́yìn Android ni mí. Ìgbà tí mo wá lọ ń kọ trap, èmi tó yẹ pé talent fújì mo ní, tó yẹ kí n rọra máa kọ fújì mi jẹ́jẹ́, mo wá fi talent fújì kọ trap. Mo wá sọ̀rọ̀ àmì di Migos Ìbàdàn. Èmi nìkan mò ń dá nǹkan mi gbọ́ báyìí. Gbogbo àwọn tí mo send ẹ̀ sí àtàwọn tó download ẹ̀ náà lórí ń delete lórí fóònù fúnra rẹ̀. Ìgbà tí mo sì wà ní studio, olórí burúkú àwọn ọ̀rẹ́ mi hail mi ni ó tán pariwo pọ̀ yẹ́yẹ́, next big thing, next to blow. In blow tó fake account Shatta Bandle gan.
You are a mumu man.
Ẹ̀gbọ́n mi sà, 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 ẹ lówó ẹ fẹ́ ṣe bí pẹ́gbọ́n ni sà, bí pẹ́gbọ́n ni sà. Ẹ̀gbọ́n mi sà, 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 ẹ lówó ẹ fẹ́ ṣe bí pẹ́gbọ́n ni sà.
Ṣé ń lọ ni? Ẹ̀gbọ́n, bò lẹ́ ń lọ?
Yo, man, what's up, my nigga? You know I'm just back from the States, man, for Christmas and stuff. You got what I'm saying, right? I just wanna chill around, I'm bored at home all day.
Bò lẹ́ ń lọ?
Yo, I'm going to Sab. You know that place, right?
Ah, ẹ̀gbọ́n, ibi tẹ́ ń lọ jìnnà. Ah, ó jásìkò ọdún ẹ̀ lè rọ́kàrà tí ó lọ bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n, ẹ mú 25 wá kí n máa gbé yín lọ. Ibẹ̀ ń jìnnà.
Ní kíni? Sábó tí ó jìnnà, sábó ńlẹ̀ ńlẹ̀ ń bẹ́ẹ̀ tí ojú nǹkan tí yóò fẹsẹ̀ rìn lọ. Wàsó wàsó làwọn ń gbé sábó ₦50.
Sáàbò lẹ́ wá ń pè bí sàǹfàrà. Sáàbò lẹ̀ tiẹ̀ ń lọ. Ẹ mọ́lẹ̀ náà kí n máa gbé yín lọ.
Ẹ̀gbọ́n, àní ₦50 sábó, tẹ́wàá ti gba ₦50 jẹ́ ń kẹ́sẹ̀ sí.
You are a mumu man.
Hey Siri, I want to buy a Christmas gift for my girlfriend. What is my account balance?
Don't disturb yourself. The only thing you have to your name is your surname.
Irú àdánwò wo tán lélẹ̀ bá? Bó mo ṣe fẹ́ kọ atásápá mi lórí lè bò nísìn. Atásápá mi lórí. Pepper is running. Pepper run against. Pepper, pepper, pepper run after my head. Ọlọ́run èbó lé o. Kọ́mọ̀ sí máa lọ screenshot chat èèyàn. Èmi mò ń dara mi láàmú. Èbó tí Google Translator gan ò mọ̀. Táwa lè mi jẹ́ ń dá sí voice note tí ó jẹ́. Baby àtàsápá mi lórí ni ò jẹ́ kí n reply message látẹ̀kan. Èmi ò bá ta ṣe dénú búrẹ́dì o, kọ́lọ́ mọ̀jà kọ́ wa ayé o.
You are a mumu man.
Papa God, he come bless my way. As I dey hustle all night and day, wá bá mi ṣe.
Ọlọ́run gbọ́, mo tún ti dówó ẹnu ẹ̀rọ o. Gbogbo ticket ti bàjẹ́. Ṣé kinní yóò ní gba gbogbo aṣọ ọrùn mi tán báyìí? Ó yẹ kí n fura sọ́rọ̀ ara mi o. Ṣáṣàṣì ní ká pé lè ní àbíṣe ayé. Ilé iṣẹ́ ṣiṣẹ́ ayé, àwọn kinní ń lóògùn ni. Torí tí ẹ bá ṣe pé wọ́n ń ṣoògùn, bó ní ṣe gbé x 10 minutes tí wọ́n sì máa play 3-0 láàrin 5 minutes. Olúwa wà jókòó sí live score látàárọ̀, yóò máa refresh lórí irọ́. Níjó ni mo gbé pé gbogbo players ní ìwọ̀ jẹ́ sí wọn field, singlet lólórí ibú kan wọ̀ láàrin wọn. Ẹni tó bá tún fi bet yìí lọ́ mi kò ní dáa fún. Tèmi gan bá tún play rẹ̀, káyé mi bàjẹ́, kọ́lọ́n fi àjẹ́ mi kó má dáa fún mi.
Will you keep quiet?
Ẹlẹ́gbọ̀n, ẹ dákun, ẹ bá ń play booking number tí mo send sí yín o, kẹ̀sì bá ń gbé Madrid over 1.5.
You are a mumu man.
Ṣé téèyàn bá lówó lọ́wọ́, ó ní kéèyàn má ní làákàyè ni? Àtàárọ̀ mo ti nàró sí bus stop báyìí nísìn. Ọ̀rẹ́ mi lọ́dọ̀ olóṣó, èmi mo wá pick ẹ̀ bus stop. Mo sọ̀rọ̀ àmì di picker. Picker tèmi sì gba percentage. Tí mo bá sì mú ọmọdélé náà, èmi náà ó tún rán condom. Irú ayé burúkú wa lélẹ̀. Kọ́rẹ́ mi máa rán mi lóúnjẹ fólóṣó. Ọwọ́ tó bá kú dilẹ̀ lè sùn bẹ́ẹ̀ ń ṣẹ́. Tí ìbá ṣàtijọ́ àti mu tèmi náà bá káàkiri. Kọ́lọ́n kú dá gbogbo kó lọ padà ni. Èmi náà kú ti lówó rí. Níwọ̀n àjí láàárọ̀ ẹ̀ máa pariwo up and grateful, up and grateful ńlé ńlé. Ṣó lórí ibú ọmọ ẹ̀ náà ní tètè dé ni? Tí mo wá náà rò kábí látàárọ̀ láì ṣe pé mò ń tẹ́rọ àríkẹ́. Kí n bọ̀bọ́ yẹn fi mí pè gan. Ọlọ́ngbọ́n tí n bá délé ń para fún gidi gan. Wò ó, ṣó o ti níbi tó sùn lálẹ́? Ṣó o ti lóúnjẹ tó jẹ lálẹ́? Farabalẹ̀ kó jórí o pé Mr Parachute.
You are a mumu man.
You are the only one I get o. Ẹni títí bá dáwọ́ mi lé jẹ́ kó sẹ́tò o. Màmá fẹ́ jèrè mi, Popsi fẹ́ jèrè mi, tí bá pọ́n gbèsè ni. Màmá fẹ́ jèrè mi, ìwọ tó ṣe fọlọ́rọ̀ jọ tètè wá ṣe tèmi.
Ìwọ Ọlọ́run, ṣé bí wọ́n ṣe kọ́ ọ SARS ni? Igbó tó sì wà lápò mi pọ̀ rìn lè dànù. Ṣé kò yẹ káwọn SARS náà ti padà lẹ́yìn èèyàn ni? Aṣọ olórí burúkú tí mo sì wọ̀ ẹ́ ló sì fẹ́ kó bá mi o. Tí ì bá ṣe kórè tèmi náà ó pè. Ìgbà tí mo wá ń lọ wọṣọ tanátaná láì ṣe NEPA. Àwọn ọ̀rẹ́ mi ló sì ní ká ra aṣọ tanátaná o, ká fi kó convoy lọ club láì ṣe pásọ jẹ́ mọ́tò. Bọ̀dá NEPA sì làwọn ará àdúgbò wa ń pè mí nísìn. Kò sí bí èèyàn ṣe fẹ́ escape bá àfi kí n bọ́ṣọ ilé kí n máa rìn ìhòòhò lọlé. Ìhòòhò la kú wálé ayé. Ìrànra gbà ń kọ̀rọ̀kọ̀rọ̀ ni. Káwọn èèyàn ṣá máa rò pé gbọ́mọgbọ́mọ lèèyàn. Kán sì máa rò pé èèyàn wá wọ ẹsẹ̀ sẹ́kùlé àwọn ni. Èèyàn tọwọ́ SARS bọ́ wá ayé nù.
You are a mumu man.
In Jesus' name. Heavenly Father, I thank you for everything you've been doing in my life. I give glory, honor, and adoration to your name. God, I come before you today to seek for maximum protection over me, over my family, over everybody around me. God, I seek for love whenever I feel forsaken. I seek for strength whenever I feel weak. Oh Lord.
Mo máa jẹ sójà lówó, mo sì tún fèbó gbàdúrà.
Fúnkẹ́.
Olúwa, ìyà ńlá rè wájú ọmọ rẹ yìí.
Yes.
Ah! Jésù gbà mí, ẹ̀mí mímọ́ gbà mí, ayérayé gbà mí. Olúwa, yọ mí kúrò nínú ogun gbèsè yìí, yọ mí kúrò nínú ogun gbèsè yìí. Olúwa, ṣàánú mi, má fi mí ṣẹ̀sín. Olúwa, Olúwa, ṣàánú fún mi. Olúwa, gbéràn lọ́wọ́ dìde sí mi. Ah! Ìyá báràkì ò yẹ mí o bàbá, ìyá sójà ò yẹ mí o bàbá.
Will you keep quiet?
Àwọn sójà ò sì mọ̀ èèyàn náà o.
You are a mumu man.
Never broke again ti broke báyìí o, ọwọ́ ti kan sàlẹ̀ àpò. Kówó díẹ̀ má ṣe dọ́wọ́ tèmi náà ní òtẹ́ yá. Ìgbà tí mo bá ti lówó díẹ̀ lọ́wọ́, mo máa mọ̀ pé ara mi ò lè sí. Tí ìbá ṣe kórè tèmi náà pé lórí iTunes, $100 mo lọ ń lọ́ọ̀jì. Ìwà máa post sí WhatsApp status, "I am bored, video call, who is in?" Káwọn èèyàn lè rí pé mi náà lodge, wọ́n kúrò pé èèyàn lówó gidi kan lọ́nà ni. Mo sì rò pé kémi náà upgrade kí n máa lo iPhone.
Yes.
Mo ta Spark 2 tó wà lọ́wọ́ mi, mo fowó díẹ̀ kún. Mo lọ kó sọ́wọ́ gbájúẹ̀ iPhone 6 tó láńtẹ́nà rédíò wọn tà fún mi. Èmi afúnimáwòbẹ̀ give away níbi aláfiṣe. What can 1K do for you? Owó tó yẹ kémi náà fẹ́ra máa jẹun wẹ́rẹ́wẹ́rẹ́. Bó o ní ṣe sanwó ilé báyìí ní ìsìn torí Ọlọ́run. Ṣé èsì pé bakery ní padà lọ́mọ sùn sábó báyìí? Àṣetówó bá wà lè máa ní gàrí ò ní ṣúgà. Jẹ̀díjẹ̀dí ṣúgà oje. Gàrí eléyìí ń lọ steady steady. Ẹ wò, afúnimáwòbẹ̀ ti fẹ́ wò bẹ̀ báyìí o. Gbogbo ẹ̀yin tí mo ṣe give away fún, ẹ bá mú òwò mi.
You are a mumu man.